Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
CGI. CGI. On APC mandate we stand. CGI. Ẹ kalẹ́ mọ́. Àwọn tí wọ́n kéré ń bí tó ti ń wéré mi láti kékeré. Ẹ rí pé máa sọ pé mo jọ èèyàn kan. Mo jọ ẹni méjì. Mi jọ lórí burúkú rí. Tí n bá jọ K1 máa jọ Murphy. Wọ́n wà ní Amẹ́ríkà. Kì í ṣe Murphy ayé dàbí Murphy bí yìí o. Murphy jọ Murphy bí àbúrò mi.
Àbí MC Murphy Abẹ́òkúta.
Mi ò jọ MC Murphy Abẹ́òkúta náà. Amẹ́ríkà ni mo jọ. Yẹ ò kọlà but frame kan náà la jọ ní. No. Ìyá mi Abẹ́ni, Madam Sade, like I used to tell you pé ọ̀gá ni wọ́n jẹ́. Tó bá ti lè fún bàbá Balógun ní respect gẹ́gẹ́ bí ọ̀gá tó wá yọ Madam Sade lẹ̀ lórí ẹ̀ ti jẹun.
Ọwọ́ tẹ bá fógun dé ní kẹfẹ́ mi náà.
Madam Sade pẹ̀lú àwọn bàbá Balógun, òjò ti ń pakún bọ̀. Ẹ ọjọ́ ìfẹ́ la wà, ọ̀tẹ̀ má jẹ́ ká ṣẹ̀fẹ̀ yẹn kọjá òdodo ọ̀rọ̀. Kò dẹ̀ ní wù wá ká ta àbùkù fún anybody níbí torí pé ẹwọ́ ọ̀tí ẹ̀.
Ọ̀gbẹ́ni, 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 káàsì ẹ̀rẹ́.
Thank you. Gbogbo ẹ̀yà àgbélébù mi, thank you, thank you. Ọlọ́run ló pè bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé màmá yìí wọ́n deserve nǹkan tí a ṣe fún yìí. Tá a bá ní ipá àti agbára láti ṣe jù báyìí lọ, we will definitely do it. Ṣùgbọ́n àwọn ọba ta ní òun la fi ṣe fún yìí. Àwa ń fi àsìkò yìí sọ fún yín pé ẹ pẹ́ láyé o. Látòrí Àdìo títí dé orí àwọn láàsì inú ọmọ yín, ó sì tẹ́ máa fọwọ́ yín gbé wọn sí báyìí. Ẹ ti ní ìràwọ̀, Ọlọ́run ò ní dá yín padà sí eléré àná. Ìràwọ̀ yín ò sì ní fi yín lẹ̀ lọ. Torí ọ̀pọ̀ la jọ ń ṣiṣẹ́ yìí, wọ́n wà, ṣùgbọ́n ìràwọ̀ wọn ó ti fi wọ́n lẹ̀ lọ. Àwọn dẹ̀ ṣì wà láyé. Lágbára Ọlọ́run ọba aláàánú jùlọ, láti kékeré yín kó tó di pé ẹ bímọ tẹ̀tù lọ́dọ̀ ọkọ yín lẹ ti ń ṣiṣẹ́ yìí títí dèní, òkìkí yín ò wọlẹ̀, òkìkí yín ò ní mú òkun. Gbogbo àwa tá à ń bá yín ṣàjọyọ̀ lénìí, tínú wa ń dùn, lágbára Ọlọ́run ẹ̀ ní fojú sunkún àwọn ọmọ. Àwọn tẹ́lọ jẹ́ contemporaries wà ń bí, àwọn tí ẹ senior, àwa tẹ́ senior wà ń bí, àwọn tí wọ́n tún ń bọ̀ lẹ́yìn tiwa náà wà ń bí, ẹ lọ́rẹ̀ẹ́ ń bí, ẹ lọ́mọṣẹ́ ń bí, ẹ ní gbogbo àwọn tẹ́jọ jẹ́ déédéé. Lágbára Ọlọ́run, bó ti ń dùn tó ń dán yìí kò ní padà kán fún gbogbo wa. Ọjọ́ bí yìí ó ṣẹlẹ̀ ní ìgbà tí à ń campaign fún Bọ́lá Ahmed Tinubu, ó ṣe déédéé àsìkò yẹn. Ẹ mú àsìkò yìí sí rere tó bá ti di on the 25. Tó bá tún wá di ọdún tó ń bọ̀, inú ayọ̀ lẹ máa fi rántí pé ah, gbàtí bàbá yìí fẹ́ wọlé, ìgbà náà máa ní birthday mi tó máa celebrate mi, bó ṣe máa bọ́ lẹ́nu yìí pẹ̀lú ayọ̀ àti ìdùnnú lẹ máa fi sọ ní agbára Ọlọ́run. Ẹni tí mò ń wò ló máa wọlé lágbára Ọlọ́run. Ẹni tí mò ń wò yìí ló máa wọlé lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní fi ẹni yìí dójú tì wá. A rí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀. Bàbá Fákòkò, ẹ kú kalẹ̀. Men leader, we are celebrating the women leader today. Then ó ń pòwe fẹ́yìn náà. Àdúpẹ́ pé kì í ṣe tìkú là ń ṣe lénìí. Àwọn tá à ń ṣàjọyọ̀ fún women leader lénìí, dájúdájú náà inú men leader gbọ́dọ̀ máa dùn wípé àwọn ọmọ wọn, àwọn tó wọn, àwọn àbúrò wọn, Àwọn ń ṣe bẹ́ẹ̀. Inú aṣẹ́wó tó re Mẹ́kà gbọ́dọ̀ máa dùn pé wọ́n celebrate ọ̀rẹ́ mi. Dájúdájú ìdùnnú ni òun gan-an celebrate. Lágbára àti sorry, Kẹ́hìndé tó ń ṣe birthday, Yétúndé Wùnmí tí kò mọ bó ṣe fẹ́ gbé ọ̀rẹ́ ẹ̀ dé sálẹ̀, tí gbogbo ẹ̀ dojú rú. So lágbára Ọlọ́run wa, Ọlọ́run ò ní yà yín. Àfún Yétúndé Wùnmí ní yàrá, ó dẹ̀ kọ̀ kò sún yàrá ẹ̀, ó dẹ̀ kó lọ bá máa yìí.
Láì ṣe
Wá wo báyìí pé àbí àbá people yìí, àbí wọ́n ṣe.
Ẹ wọ́n sọ tán, wọ́n sọ tán.
Mo wá rí i pé ìfẹ́ ni. Mo wá yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ bá Yétúndé Wùnmí, ẹ̀yin ò sí lé lóòótọ́ àti lóòótọ́. Mo ti jẹ́ kó yé pé ká ní kì í ṣe irun white tí Yétúndé ní, máa ti rún gidi. Mo tún sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé
Mr. Gọ̀lúgọ̀.
Yétúndé bí Àdùnní ọyún, Àdùnní ẹ̀jẹ̀ àti gbogbo àwọn ọmọ yìí tó ń mọ̀ pa àwọn ọmọ ṣájẹ́ làwọn. Abẹ́ ẹ̀kọ́ ọmọ alágẹ̀dẹ̀ ò sọmọ ṣájẹ́. No, ọ̀rẹ́ ṣájẹ́ ni. Ẹ má gbé nǹkan so nípa bẹ́ẹ̀ ní kẹ́ ẹ bá wa sọ, àwa la máa pìtọ́ yìí, ẹ má lè máa pìtọ́ wa. So nípa bẹ́ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ ní Àyọ̀ká ọmọ ọlọ́dẹ̀, ẹ kú oríire lẹ́nu, kò ní bàjẹ́ o.
Àrẹ́kà jẹ́ pépé.
Àpẹ́ láyé o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.